Gbajúgbajà àáfàá ilẹ̀ Yorùbá ni tó tún jẹ́ àáfàá àgbà ìyẹn Mufti ti ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Sheikh Suleiman Farouk Oníkìjìpá, ó mà ti sọ̀rọ̀ lórí n tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ òkú ìyá gbajúgbajà olórin fújì ní tó jẹ́ máyégún ilẹ̀ Yorùbá, Alhaji Wasiu Ayinde Marshall Anífowóṣe, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí K1 The Ultimate, tí Sheikh Oníkìjìpá tó sì ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ àti bọ́rọ̀ ṣe jẹ́ gan-an. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní gbogbo orí ẹ̀rọ ayélujára dàrú ní ìgbà tí fọ́nrán fídíò kan tó jáde níbi tí Wasiu Ayinde tó ti ń fàbùkù kan àwọn àáfàá wípé wọn ò wá ilé bàbá òun, wọn wálé ẹ̀yọ́ òun níbi àdúrà fìdá òyìn àdúrà ọjọ́ kẹjọ táwọn fẹ́ ṣe fókù ìyá òun tó ṣẹ̀ṣẹ̀ jáde láyé, ìyẹn olóògbé Àbẹ̀kẹ́ Alimat Akérèdọ́lù Anífowóṣe. Oníbẹ̀ ni wọn yóò ti wá ganu sí i. Èdè tí Wasiu Ayinde lò, ètò àwọn ọmọ àsìkò ń pè slang, ìní ọ̀pọ̀ èèyàn rí gẹ́gẹ́ bí àbùkù fáwọn àáfàá, tí wọ́n sì ní ìyẹn tó túmọ̀ sí ni pé òun fi ẹ̀sùn kan àwọn àáfàá náà pé wọ́n fẹ́ wá ganu sí yín, pé wọ́n ṣe fẹ́ ṣe àtẹnujẹ níbi àdúrà òkú ìyá òun ni. Ọ̀rọ̀ yìí ló máa ń jà rìnrìn kiri tó sì bí púpọ̀ nínú àwọn àáfàá nínú débi pé wọ́n ń sọ̀rọ̀ burúkú sí Wasiu Ayinde. Ṣùgbọ́n nígbà tó di àìjọ ayẹyẹ àdúrà ọjọ́ kẹjọ èyí tó wáyé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 24 oṣù kìíní ọdún tá a wà yìí, the 24th of January 2025, ìní Sheikh Oníkìjìpá tó jẹ́ oníwàásí ọjọ́ náà ni ló máa lo àǹfààní náà láti fi dáàbò bo Wasiu Ayinde, láti jẹ́ kí ó lè bá àwọn èèyàn sọ̀rọ̀ pé òun kì í ṣe alárífín, òun kò jọrọ òun lójú, òun kò sì rí àwọn àáfàá fín. Sheikh Oníkìjìpá ó sọ nínú wáàsí tó ń ṣe náà ipò òun rí fídíò tó ń gbé kiri níbi tí Wasiu Ayinde tó ti ní àwọn àáfàá ń bọ̀ wá ganu sí níbi òkú ìyá òun, ṣùgbọ́n tó ní òun gbọ́n wípé Wasiu Ayinde kì í ṣe alárífín àwọn àáfàá, ó lọ́mọ àáfàá lòun fún rẹ̀, tó sì ní kí Wasiu Ayinde kó gba máikrófóònù lọ́wọ́ òun kó fi bá àwọn àáfàá sọ̀rọ̀ kó sì tọrọ àforíjìn. Ṣùgbọ́n sí kàyéfì, níṣe ni Wasiu Ayinde máa yarí, ó lóun ò ní àforíjì kankan tóun lè ṣe, ó lóun ò jẹ̀bi rárá, gbogbo ń tàfẹ́ kàn òun, òun ò lè sọ sọ́ọ̀rì o gẹ́gẹ́ bí àṣà olóyìnbó, ó lóun dúró lórí ẹ̀, òun sì bínú, òun ò sì ní gbà láti tọrọ àforíjì nítorí bóun bá tọrọ àforíjì bí ìgbà pé òun gba nǹkan tí òun ṣe tòun mọ́ra òun ni. Níṣẹ́ lọ̀rọ̀ yìí máa dàbí ẹ̀sín àti àbùkù fún Sheikh Farouk Oníkìjìpá, ṣùgbọ́n tí bàbá náà dọ́gbọ́n sí tó lọ ọgbọ́n àgbà tí wọ́n sì ní inú bí gidigidi. Ṣá ò nígbà tí ọ̀rọ̀ yìí di fọ́pọ̀ mọ́yọ̀ tó di iṣu atayanyan làwọn àáfàá kan fẹ̀sùn kan Sheikh Oníkìjìpá pé kò yẹ kó tó tẹ̀síwájú nípa ètò àdúrà òkú ìyá Wàsíù. Onígbà tí Wàsíù Àyìndé ti fàbùkù kan bẹ́ẹ̀, ó yẹ kó gbé máikrófóònù sílẹ̀ kóun àtàwọn àáfàá kan sì bínú kúrò ńbẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Sheikh Farouk Oníkìjìpá lòun ò lè ṣe bẹ́ẹ̀, ó lóun àti Wàsíù Àyìndé àwọn ti súnmọ́ra àwọn. Wọn ní kan rántí pé ọjọ́ tó ń sìnkú ìyá ẹ̀ tí ìyá ẹ̀ kú nínú tó wá kọrin níbi ayẹyẹ òkú ìyá òun, ó ní wá tó wá kọrin níbi ayẹyẹ ìgbéyàwó ọmọ òun. Sheikh Oníkìjìpá jẹ́ kó dìímọ̀ pé tí ìbá ṣe pẹ́ni tó fẹ́ràn òun, kí ọjọ́ tí ìyá ẹ̀ kú tó ṣẹ̀ṣẹ̀ gbé ìyá ẹ̀ gbìn, ó ní níṣe ló tún wá ń kọrin. Ó lóun mọ tó yóò ń ṣe lọ́jọ́ tí ìyá òun kú bóun ṣe bara jẹ́. Ó ní nítorí pé ipò ìyá ṣe pàtàkì lára ọmọ. Onírú ìyá Wàsíù Àyìndé wá kú, ó wá síbi ìgbéyàwó ọmọ òun. Ó ní ṣóun náà wà ní lọ ṣàpọ́nlé ẹ̀. Ó nígbà tóun wá ṣàpọ́nlé ẹ̀ tírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá ṣẹlẹ̀, oníṣẹ́ wọn ni kóun bínú kúrò, kóun máa bá a jà, kóun ní ọ̀rọ̀ tó sọ náà òun ò ní bá a sọ̀rọ̀ mọ́. Ó ní kò rí bẹ́ẹ̀, ó láàfáà lòun, òun gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe é. Ibi tá ti gbọ́dọ̀ rí òun tóun jẹ́ àáfàá láti máa yanjú ọ̀rọ̀, kì í ṣe láì jẹ́ pé òun gan ni wọ́n yìí ṣe á máa bẹ̀ láti yanjú ọ̀rọ̀ fún, tó sì ní ìdí ẹ̀ rèé tóun ò fi lè bínú sí Wàsíù Àyìndé tàbí bínú kúrò ńbẹ̀ bí kò ṣe pé kóun ṣàwá bí ọ̀rọ̀ náà yóò ṣe tutù àti bí àlàáfíà yóò ṣe jọba gẹ́gẹ́ bí àáfàá.